Ọ̀rọ̀ àṣẹ. Abá ogun ayé ẹ̀ wíjọ. Evangelist Israel Olúwaṣeun Akínwándé lọ́lọ́run ń lò lórí Wákàtí Ọ̀rọ̀ Àṣẹ ní Kaftan Television Yorùbá channel 132, gbogbo ọjọ́ ìsinmi, bẹ̀rẹ̀ látagogo 4:30, ọ̀rọ̀ àjáde, àṣẹ àtẹ̀lé. Ọ̀rẹ́ wa gbà tú sílẹ̀.
Ọ̀rẹ́ wa gbà tú sílẹ̀.
Gbogbo ogun ọjọ́ pípẹ́
lọ́wọ́ ogun ayé.
Lolúwa ṣẹ́gun wọn.
Wákàtí ọ̀rọ̀ àṣẹ.
Pẹ̀lú bàbá ọ̀rọ̀ àṣẹ.
Bàbá ọba ayé ẹ̀rí jọ.
Lórí StarTimes.
Ọ̀rẹ́ wa gbà tú sílẹ̀.
Channel 132.
Lọ́wọ́ ogun ayé.
Wọ́n pàdé Jésù Kristi.
Wákàtí ọ̀rọ̀ àṣẹ.
Ó máa bá ẹ ṣe tirẹ̀.
Bàbá ọba ayé ẹ̀rí jọ.
Olúwa mi yóò dìde nínú ògo rẹ̀. Á múnú mi dùn, á yígbà mi padà sí rere. Á wọ̀ mí láṣọ ògo, á mú aṣọ ẹ̀gàn kúrò. Olúwa mi yóò dìde nínú ògo rẹ̀. Oh, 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 Olúwa yóò dìde nínú agbára rẹ̀, nínú ògo rẹ̀, nínú ipá rẹ̀. Á múnú tèmi dùn. Ó jẹ́ mọ́ sọ tiẹ̀ bí mo ṣe ń sọ. A ti bọ́ sórí ètò Wákàtí Ọ̀rọ̀ Àṣẹ náà nìyẹn o. Ọ̀rọ̀ ti bẹ̀rẹ̀ sí ní jáde. Ẹ mọ̀ pé bọ́mọ wòlíì bó bá ti ń pẹ́ lára wòlíì, yóò mọ gbàgbára ní àhín, yóò múnú mi dùn, á wọ̀ mí láṣọ ògo, á mú ẹṣọ ẹ̀gàn kúrò, yóò wá sọ̀rọ̀ àṣẹ sínú ayé mi, ayé mi á wá gba ìtura. Èyí náà ti sọ, ẹ rí i pé ọwọ́ ọ̀rọ̀ àṣẹ prophetic lámúwọlé lénìí lórí rọ́rọ́ ètò Wákàtí Ọ̀rọ̀ Àṣẹ náà lẹ́wà lórí Kaftan Television Yorùbá tiyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjò. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ ẹ ti mọ̀ pé tá a bá ti bọ́ sórí ètò Wákàtí Ọ̀rọ̀ Àṣẹ báyìí, ta ni mò ń perí? À ń perí ìránṣẹ́ Ọlọ́run alàyè tí Ọlọ́run ń lò fún Wákàtí Ọ̀rọ̀ Àṣẹ, Evangelist Israel Olúwaṣeun Akínwándé náà ni wọ́n máa sọ̀rọ̀ àṣẹ lẹ́ni. Àṣẹ àtúgùn ni. Bẹ́ẹ̀ ni bí wọ́n ti wọ́n ní Ọlọ́run tó ti ń ṣe nígbà ni ó ń bẹ láàyè nísìn nísìn, òun náà ni ó tún máa wà títí ayé ànípẹ̀kun. Bàbá wa, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ rọra sà, ẹ kúṣẹ́ Olúwa sà. Àmín sà.
Ọlọ́run ò ní fi yín sílẹ̀ o.
Àmín Ọlọ́run.
Nínú oṣù keje tá a wà yìí, Ọlọ́run máa lànà fún yín.
Yes sir. Àmín Jésù.
Ìrànlọ́wọ́ tó ju ìrànlọ́wọ́ lọ, ó máa gbé dìde fún yín.
Olúwa o. Àmín Jésù.
Gbogbo ọ̀nà yín, gbogbo ibi tẹ́ ẹ bá ti ń lọ báyìí, Ọlọ́run máa tẹ́lẹ̀ ẹbẹ̀ fún yín.
Àmín Jésù.
Gbogbo ibi tẹ́ ẹ bá ti tẹ̀, gbogbo eré tó wà níbẹ̀, ó máa tó yín lọ.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí.
Àmín.
Iléeṣẹ́ Kaftan ò ní jóná.
Àmín Jésù.
Lórúkọ Jésù, òkè òkè ló máa máa lọ.
Àmín.
Ní gbogbo orílẹ̀-èdè àgbáyé ló ti máa gbóhùn wọn.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí o.
Àmín.
Àṣẹ Olúwa ni o.
Àmín.
Àǹtí Ọlá, nítorí àkókò wa, ẹ bá mi sọ gbogbo àwọn ènìyàn tó ń wò mí, mo fẹ́ kẹ́ ẹ pé gbogbo àwọn ará àti ẹbí yín àti ọ̀rẹ́ àti aládùúgbò, mo fẹ́ kẹ́ ẹ pè wọ́n wá kán jókòó nítorí pé ìṣẹ̀lẹ̀ ìyanu ayọ̀ máa ṣẹlẹ̀ lónìí.
Yes, sir. Yes sir. Bẹ́ẹ̀ ni. Ẹ máa tẹ àwọn àtẹ̀jíṣẹ́ yín ránṣẹ́ báyìí.
Ọlọ́run àwọn ọlọ́run, Ọlọ́run tó ń pè ní èmi ni, tó ń jẹ́ èmi ni, Ọlọ́run tí ò yí padà, Ọlọ́run Ísírẹ́lì, ó máa lànà fún yín lónìí.
Bẹ́ẹ̀ ni. Àmín Jésù.
Kí ni ohun tá a fẹ́ bá wa sọ lónìí ni wípé Olúwa yóò sì lànà.
Olúwa yóò sì lànà.
Èyí túmọ̀ sí wípé Olúwa ni olùlànà.
Olúwa lolùlànà.
Ó ní olùlànà lànà fẹ́mi o. Olùlànà lànà fún mi o. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí yẹn ni mo fẹ́ kó o sọ tiẹ̀ náà pé olùlànà lànà fún mi o.
Olúwa
Olùlànà lànà fún mi Orin yẹn la bá wọlé, bó ṣe ní ká kọ́ nìyẹn wípé Níwọ̀nba èyí tó kù kí oṣù yìí fi parí.
o. Bẹ́ẹ̀ ni sà. Lórúkọ Jésù.
Èkèlúskabaria. Àwọn 5 million people tó gbówó mi tó rí àmì ṣe. Olùlànà.
Olùlànà.
Ẹni tó ń pè ní Olúwa. Ó máa lànà fún yín o.
Olúwa o. Àmín Jésù.
Èyí túmọ̀ sí wípé ọ̀nà máa là fún yín.
Àmín Jésù.
Èyí túmọ̀ sí wípé gbogbo ibi tẹ́ ẹ bá ti dẹ́sẹ̀ lé, gbogbo ohun tẹ́ ẹ bá ti dáwọ́lé, Ọlọ́run máa ṣe ní àṣeyọrí fún yín.
Àmín Jésù.
A ṣì wà nínú oṣù àṣepé.
Bẹ́ẹ̀ ni, oṣù àṣepé.
Ọ̀nà kìíní tí èèyàn fi ń ṣe àṣepé ni pé tí Olúwa bá ti lànà fẹ́ dà.
Oṣù keje.
Ẹni tọ́lọ́run bá ti lànà fún, ó máa ṣe àṣepé.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ẹni tọ́lọ́run bá ti lànà fún, gbogbo ohun tó bá ti dáwọ́lé, ó máa ṣe àṣeyọrí.
Ah, bẹ́ẹ̀ ni.
Òun nìyẹn. Lónú oṣù yìí, lẹ́yìn tó kù ní ọjọ́ díẹ̀ tó kù kóṣù yìí fi parí, mo gbàdúrà fún yín lọ́sàn-án yìí.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù.
Olúwa máa lànà fún yín.
Àmín Jésù.
Èyí tún pé Olúwa máa lànà.
Àmín Jésù.
Ọlọ́run máa lànà fún yín.
Àmín.
Kò sẹ́ni tí Ọlọ́run ò lè lànà fún.
Bẹ́ẹ̀ ni.
Olúwa ń lànà fún ènìyàn. Ó lè lànà fún yàn nínú omi. Ó ń lànà fún yàn lórí iná. Ó ń lànà fún yàn lórí ilẹ̀.
Lórí òfurufú.
Kò síbi tí Olúwa ò ti lè lànà. Ó ní àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa, wọ́n dàbí òkè Síónì tá ò lè ṣí ni.
Tá a lè ṣí nídìí.
Ẹni tó bá ti gbẹ́kẹ̀lé Olúwa, òun lolúwa ń lànà fún.
Bẹ́ẹ̀ ni sà.
Àti ọlá.
Yes, sir.
Isaiah 43:19, ó sọ nǹkan kan. Ẹ bá mi ka nǹkan tó sọ mẹ́rin.
Isaiah 43:19.
Isaiah 43:19. Ó ní òun yóò sì ṣe ohun tuntun kan.
43:19. Ó ní kíyèsí.
Ó ní kíyèsí.
Èmi ò ṣe ohun tuntun kan.
Olúwa ní òun yóò ṣe ohun tuntun kan.
Nísinsìnyí ni yóò wù jáde.
Olúwa ló sọ̀rọ̀ yìí o, kò ń ṣe mi, ó ń gba ẹnu mi sọ̀rọ̀ ni. Ó ní nísinsìnyí òun Olúwa yóò ṣe ohun tuntun kan, nísinsìnyí ni yóò sì wù jáde.
Ẹ̀yin kì yóò mọ̀ bí.
Ó ní ẹ̀yin yóò sì rí, ẹ̀yin yóò, ayé yóò, àṣẹ jáde lọ́sàn-án yìí wípé ohun tuntun tí Ọlọ́run fẹ́ ṣe nínú ayé rẹ, níwọ̀nba èyí tó kù kí oṣù keje yìí fi parí, ayé yóò rí.
Orúkọ Jésù. Àmín Jésù.
Mo ní pé ayé yóò rí.
Àmín Jésù.
Ohun tólúwa ní sọ fún ẹ ní pé òun yóò sì ṣe ohun tuntun kan.
Kábíyèsí.
Ohun kan ló ṣẹlẹ̀ tólúwa fi ṣe ohun tuntun.
Bẹ́ẹ̀ni.
Èyí túmọ̀ sí pé Olúwa máa lànà fún ẹ. Olúwa máa yí ìgbà rẹ padà.
Bẹ́ẹ̀ni o.
Olúwa máa sọ ìgbà rẹ di ọ̀tun. Ohun tó sọ nìyẹn.
Kábíyèsí o.
Ọlọ́run ohun tuntun. Ẹ̀yin tẹ́ rí àmì yẹn ṣe.
Lórúkọ Jésù.
Ó yẹ kó ṣe ohun tuntun nínú ayé yín.
Àmín Jésù.
Ẹ bá mi tẹ̀síwájú o.
Ó ní lóòótọ́.
Ẹ gbọ́ nǹkan tó sọ o.
Èmi ò la ọ̀nà kan nínú aginjù.
Lóòótọ́, ọ̀nà tó ń tọ̀ ó dàbí pé kò sí ọ̀nà.
Jésù Kristi.
Lóòótọ́, ìdáwọ́lé rẹ ó dàbí pé kò sí àṣeyọrí.
Kábíyèsí.
Lóòótọ́, ó dàbí wípé ọmọ aláṣọ rẹ ó ń wọ àkísà.
Ó wọ àkísà o.
Lóòótọ́, ó dàbí wípé ọmọ ẹlẹ́ràn rẹ ń jẹ gógó.
Ń jẹ
Gbóhun tí Olúwa sọ lọ́sọ̀ yìí. Ó ní nínú aginjù òun yóò ṣe kí ni?
Òun ó la ọ̀nà.
Àṣẹ Olúwa lẹ́lẹ́yìí lọ́sọ̀ yìí.
Káyídà bàsáńdà yàdàbà.
Gbogbo ẹ̀yin tẹ́ rí àmì ṣe, Olúwa máa lànà fún yín.
Àmín Jésù.
Elima kutaba lika ruta sika kulia barakata liagadaba shakari abalakata. Nínú oṣù keje yìí, lẹ́yìn tó kù kí oṣù yìí parí, Ọlọ́run àwọn ọmọ ogun máa lànà fún yín.
Lórúkọ Àmín Jésù.
Ó ní òun yóò la ọ̀nà nínú Nítòótọ́, ó dàbí wípé ibi tó dorí kọ yẹ kò sí ọ̀nà níbẹ̀.
Nínú aginjù.
Nítòótọ́, ó dàbí wípé ìdáwọ́lé yẹn ó dàbí ipò ti dojúrú.
Kábíyèsí.
Nítòótọ́, ó dàbí wípé ó ti rò ó pé ṣé ìjà ìsàn yìí kọ́ ló máa pa ẹ́ báyìí?
Ń bo.
Nítòótọ́, ó dàbí ipò tí wọ́n wò ó pé ṣìṣẹ́ wọ́n máa rí ọmọ tiẹ̀ bínú ayé yìí. Nítòótọ́, ó ti wá rò ó wípé báwo ni wọ́n ṣe lè, iṣẹ́ wo ni wọ́n tiẹ̀ fẹ́ ṣe tó fẹ́ ṣe là. Ṣùgbọ́n tọ́lọ́run ní sọ fún ẹni pé kí oṣù yìí tó parí, òun máa ṣe ohun tuntun nínú ayé rẹ.
Olúwa o. Bẹ́ẹ̀ni.
Òun máa yí ìgbà rẹ padà sí rere.
Kábíyèsí o.
Òun máa la ọ̀nà fún ẹ nínú aginjù tó dàbí pé ìyàngbẹ ilẹ̀. Olúwa lòun máa ṣe kíni? Òun máa Àṣẹ Olúwa lẹ́lẹ́yìí o.
La ọ̀nà. Kábíyèsí.
Olúwa máa lànà fún ẹ.
Àmín Jésù.
Ẹ bá mi parí nǹkan tó sọ mẹ́ yẹn. Ọ̀rọ̀ kan wà ń bẹ̀ tó lágbára tó sọ. Ó sọ bẹ́ẹ̀.
Ó ní àti odò lé aṣálẹ̀.
Ẹ gbọ́, nínú aṣálẹ̀ tó dàbí wípé kò sí nǹkan kan, tí aṣálẹ̀ bá ti wà, kò.
Kò lè sí èso. Tí aṣálẹ̀ bá ti wà, kò lè sí oúnjẹ.
Kò lè sírúgbìn kankan.
Ìgbà kábàrú náà sọ̀kàbà. Olúwa ní pé nínú aṣálẹ̀, òun yóò sì mú odò jáde wá.
Kábíyèsí Olúwa.
Ẹgbọ́n eléyìí lọ́sọ̀ yẹn, ẹ̀yin ènìyàn mímọ́. Nínú aṣálẹ̀ Nàìjíríà tó wà, nínú aṣálẹ̀ ìdílé tó wà, Olúwa ní sọ fún ẹ wípé òun yóò sì mú odò sun jáde.
Olúwa o. Lórúkọ Jésù.
Èyí túmọ̀ sí pé nínú oṣù yìí, Olúwa máa lànà fún ẹ.
Àmín Jésù.
Ẹ̀mí Mímọ́ máa lànà fún ẹ.
Àmín Jésù.
Ẹ̀gbọ́n tó sọ ní ọ̀nà ńlá o, ọ̀nà ńlá.
Yes, sir. Ọ̀nà
Ọ̀nà ńlá o, ọ̀nà ńlá. Ó ti yẹ kí n máa rìn nínú ògo. Ọ̀nà ńlá. Ó ti yẹ kí n máa rìn nínú ògo.
Ọ̀nà ńlá.
Ẹ̀yin arábìnrin tó ń wò mí gangan ni mò ń bá wí.
Olúwa o.
Arákùnrin tó ń wò yìí gangan ni mò ń bá wí.
Lékèbò sáńdà yàdàbà.
Nínú oṣù yìí, ó ti yẹ kó o ti máa rìn nínú ògo.
Bẹ́ẹ̀ni.
Ó yẹ kó o ti ṣe àṣeyọrí.
Ó yá o.
Ó yẹ kó o ti ṣe àṣeyọrí. Ó yẹ kó o ti lu àlùyọ. Ó wá dàbí pé o ò mọ̀ ṣe mọ́. Ọmọ ẹlẹ́ran rẹ̀ wá ń jẹ gungun káàkiri. Ọmọ aláṣọ rẹ̀ ń wọ àkísà káàkiri.
Bẹ́ẹ̀ni.
Àṣẹ Olúwa lélẹ́yìí o.
Lórúkọ Jésù.
Lọ́jọ́ 7 òní.
Ìkádà yìí dàbà.
Olúwa máa lànà fún ẹ.
Àmín Jésù.
Agbára Ọlọ́run máa lànà fún ẹ.
Àmín Jésù.
Mo sọ níjẹjọ wípé Ọlọ́run ní interest sí ohun méje pé ohun kan tó bá ti jẹ́ ìkeje, ìkeje, Àṣẹ Olúwa lélẹ́yìí o.
Yes, sir. Bíi méje, bíi méje, bíi méje. Bẹ́ẹ̀ni.
Ọjọ́ 7 sọ́ni. Àṣẹ ọ̀rọ̀ Olúwa, ó ní ọ̀rọ̀ rẹ̀. Ọ̀rọ̀ Olúwa ni mo sọ.
Bẹ́ẹ̀ni, ó mú wọn lára dá.
Mo sọ ọ̀rọ̀ Olúwa làkàbà.
Ní kàyídàbà, sandayàdàbà.
Ó ní ọ̀rọ̀ Olúwa fa igi kédárì ya. Ègègè rúta bàṣẹ kàtà ya. Ìgbọ́dọ̀lọ́ kàtà yàbá. Ọ̀rọ̀ Olúwa ni mo fi sọ àṣẹ sí ayé rẹ. Agbára tó dí ẹ lọ́wọ́, agbára tó há ẹ gágá, agbára tí ò jẹ́ kó rí tiẹ̀ ṣe, agbára tí ò jẹ́ kó rọ́nà lọ.
Bàbá.
Ẹ̀yin wo lè rí àmì ṣe níbi tẹ́ ẹ wà?
Mo rí ṣe.
Lórúkọ Jésù, Olúwa kó lànà fún yín.
Àmín Jésù.
Ọlọ́run yóò sì lànà.
Bẹ́ẹ̀ni.
Òun yóò mú omi jáde nínú ilẹ̀ aṣálẹ̀.
Kábíyèsí.
Ẹ bá mi parí nǹkan tó sọ yẹn.
Olúwa o. Ó ní àwọn ẹran ìgbẹ́ yóò yìn mí lógo.
Ènìyàn àtẹran ibi tí ó bá lè dé, ẹran ìgbẹ́ á tún yin Olúwa lógo nítorí ohun tó Ọlọ́run fẹ́ ṣe fún ẹ. Èyí túmọ̀ sí wípé Olúwa ló lè lànà, Olúwa ló lè ṣe é.
Bẹ́ẹ̀ni.
Olúwa ló lè ṣe é. Olúwa ló lè ṣe ohun tẹ̀dá ó lè ṣe.
Àwọn dírágónì àti àwọn òwìwí.
Àwọn dragoni àti àwọn òwìwí.
Nítorí èmi ò fún un ní omi ní aginjù.
Ẹgbọ́n, is a great provider. Ọ̀nà ọ̀rà lọ́lọ́run gbà ṣiṣẹ́ rẹ̀ láàyè. Ọ̀nà àrà ni Ọlọ́run wá ń gbà. Nítorí pé Ọlọ́run àrà ni àti ọlá, nítorí àkókò wa, ọ̀nà ibi tá à ń lọ́pọ̀ láàárọ̀ lọ́sàn-án.
Yes, sir. Yes, sir.
Nítorí pé Ọlọ́run àrà ni Ọlọ́run.
Ọlọ́run àrà ni Ọlọ́run wa.
Ọ̀nà àrà dẹ̀ ni ọ̀nà rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Oníṣẹ́ àrà ni. Ẹ̀gbọ́n, oníṣẹ́ àrà, oníṣẹ́ ìyanu, wá ṣiṣẹ́ àrà rẹ̀ láìra.
Ṣẹ́ra, Èmi.
Ọ̀nà àrà lọ́lọ́run gbà ló gbà ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ni o.
Ẹ̀yin tẹ́ rí ẹ̀mí ṣe lóṣù yìí.
Lórúkọ Jésù.
Ọlọ́run àrà.
Ọlọ́run àrà.
Lọ́nà àrà. Tó o bá ti rí àmì ṣe láàárín ọ̀sẹ̀ yìí, ó yẹ kó fi ọ̀nà àrà bẹ́ẹ̀ rìnrìn àjò ayé rẹ̀.
Ọlọ́run àrà. Ọlọ́run àrà. Àmín Jésù.
Ọlọ́run àrà.
Ọlọ́run àrà.
Lọ́nà àrà. Lọ́nà ìyanu. Ó ń ṣiṣẹ́ ìyanu. Ó ń ṣiṣẹ́ àrà.
Bẹ́ẹ̀ni.
Ó la ọ̀nà. Ó lóun yóò sì la ọ̀nà.
Láginjù.
Lágìjù. Òun yóò sì mú omi Aṣálẹ̀.
Omi jáde ní aṣálẹ̀.
Ọlọ́run àrà ni.
Ọlọ́run àrà ni.
Oníṣẹ́ àrà ni.
Bàbá àrà ni.
Iṣẹ́ àrà ni. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbóhùn mi lọ́sàn yìí, mo kí yín kú oríire o.
Lórúkọ Ẹ kú oríire.
Nítorí pé lọ́sẹ̀ yìí, Olúwa máa lànà fún yín.
Bẹ́ẹ̀ni.
Lọ́nà àrà, Ọlọ́run àrà, ó máa bá yín pàdé lọ́sẹ̀ yìí.
Àmín Jésù.
Ẹ Àtiọlá, ìwé Exodus.
Sir. Exodus.
Ìwé Exodus chapter 15. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nínú ìwé Exodus chapter 15 yẹn. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ń bẹ̀.
Orí kelòó sà?
Chapter 15, kẹ́ ẹ bá mi kà láti 22.
Láti orí Lélógún.
Láti 22. 18.
Bẹ́ẹ̀ ni Mósè
Ẹ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ o, Mósè
mú Ísírẹ́lì jáde ní Òkun Pupa wá.
Ó mú wọn jáde nígbà tó ó mú wọn jáde kúrò nínú Òkun Pupa, nítorí pé Ọlọ́run àrà ló fi ọwọ́ agbára àrà ló fi mú wọn jáde kúrò. Mo sọ tẹ́lẹ̀ sí ayé ènìyàn kan tí ayé fi sínú aginjù ayé. Ọwọ́ agbára tó ń pè ní ọwọ́ agbára Ọlọ́run àrà. Níbo ni àmì ti lè tó ti dún? Ọlọ́run àrà kó fi ọ̀nà àrà kó fi fà ẹ́ jáde.
Àmín Jésù.
Mósè, Bíbélì wípé Mósè mú àwọn ènìyàn jáde kúrò nínú Òkun Pupa. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ nínú ìrìn àjò?
Wọ́n sì jáde lọ sí ijù Súrì.
Bó ti ń lọ nínú ìrìn àjò yẹn, wọ́n ń lọ sí ilẹ̀ Kénáánì, ilẹ̀ tó kún fún ọ̀rá àti oyin. Ó bẹ níbi tó ti wọ́n dé ìlú kan tó ń pè ní ìlú Síúrì.
Súrì.
Ẹ kí ló ṣẹlẹ̀ ń bẹ̀?
Wọ́n sì lọ ní ìrìn àjò ijọ́ 3 ní ijù náà.
Ìjọ 3 ni nínú aginjù. Inú aginjù ní ìlú yẹn. Ìlú yẹn kún fún aginjù ní ìlú Síúrì. Nǹkan kan ṣẹlẹ̀ níbẹ̀. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ níbẹ̀?
Wọn kò sì rí omi.
Wọ́n rí omi mu. Níbi tó lé dé, kò sí omi nítorí pé aginjù níbẹ̀.
Nígbà tí wọ́n dé Márà.
Wọ́n wá dé ìlú kan tó tún ń pè ní Mara. Ìdí tó ṣe ń pè bẹ̀ ní Mara ni wípé omi wọn.
Wọn kò lè mu omi Márà.
Ẹ̀gbọ́n omi ìlú yẹn Kí ló ṣe?
Nítorí tí ó korò.
Ó korò.
Ee.
Omi yẹn korò. Kí ni ìkorò tó ń bẹ nínú ayé rẹ lọ́sọ̀ yìí?
Olúwa o.
Àìmọye àwọn ayé ló korò. Mo sọ nípa ayé àwọn ayé kan tó ní ṣùgbọ́n ní last week. Àwọn ayé kan ṣùgbọ́n ní tiwọn.
Ṣùgbọ́n ni.
Àwọn ayé kan ìkorò ní tiwọn.
Ìkorò.
Mo bẹ̀ Jésù lọ́sọ̀ yìí.
Lórúkọ Jésù Kristi.
Gbogbo ìkorò tó ń bẹ nínú ayé rẹ.
Lẹ́mú Kàyídà
Gbogbo ìkorò tó ń bẹ nínú ẹbí rẹ. Gbogbo ìkorò tó ń bẹ lórí ìdáwọ́lé rẹ.
Olúwa o.
Níbo ni àmì ti lé?
Àmì rèé.
Olúwa kó sọ ọ́ di adùn.
Àmín Jésù.
Kí oṣù yìí tó parí.
Bàbá aláàánú.
Èmi ò fẹ́ mọ ọdún tí ìkorò yẹn ti ń ba ayé rẹ.
Bẹ́ẹ̀ni.
Mi ò fẹ́ mọ ọdún tí ìkorò yẹn tó ti ń wà nínú ẹbí rẹ. Kóṣù yìí tó parí. Mo bẹ̀ Olúwa.
Lórúkọ Jésù.
Ọlọ́run olùlànà. Lórúkọ Jésù, ìkorò yẹn kó di adùn.
Àmín Jésù.
Àǹtí Ọlá, kí lolúwa ṣe nípasẹ̀ Mósè ń bẹ̀?
Yes, sir. Àwọn ènìyàn sì ń kùn sí Mósè wípé.
Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí pariwo pé "Ah,
Kí ni àwa ó mu?
Báwo ó fẹ́ jẹ́ kó ń gbẹ kó pa wá ni.
Hey.
Ọjọ́ kẹta rèé tá a ti wà lórí ìrìn yìí.
Táàró mi mu.
Àárọ̀ mímú òǹgbẹ. Mósè, ó fẹ́ pa wá ni. Ó fẹ́ pa wá ni. Kí lolúwa wá ṣe?
Ó sì ké pe Olúwa.
Mósè ké pe Olúwa.
Olúwa sì fi igi kan hàn án.
Ẹgbọ́n eléyìí, Olúwa fi igi wọn Mósè pé wò ó Mósè, àwọn èèyàn yìí nílò àti mọmi ní tòótọ́. Olúwa fi igi kan wọn Mósè.
Bẹ́ẹ̀ni.
Ó ní wo igi yìí. Kí lolúwa fẹ́ fi mọ igi yẹn ṣe?
Nígbà tí ó sì sọ sínú omi náà.
Mósè sọ igi yẹn sínú omi náà. Ó ní pé Ekabari masaka laba yekete ní abala kataba.
Omi sì di dídùn.
Omi tó jẹ́ pé látòrísun tó ti ń sun wá, ìkorò ló ń sun. Orísun wo ló ń sun ìkorò nínú ayé rẹ? Elimoru tòsàpà. Igi tí Mósè mú, ó jù sínú omi yẹn. Elima sọkaba yàdàbà làgàdàbà.
Olúwa o.
Ó, igi yẹn bẹ̀rẹ̀ sí wá tọ̀nù omi yẹn, ó tọ̀nù ẹ̀ sí adùn. Eyamalusa mo kọ́ orísun ìkorò ayé rẹ.
Màlídà kàbà. Olúwa.
Mo sọ ọ̀rọ̀ àṣẹ sí lọ́sọ̀ yìí.
Kábíyèsí.
Lórúkọ Jésù, ó yẹ kó di adùn.
Àmín Jésù.
Orísun ni mo sọ̀rọ̀ sí.
Bẹ́ẹ̀ ni sà.
Látorísun, téèyàn bá ti mú orí, téèyàn bá ti dé orísun.
Bẹ́ẹ̀ ni.
Orísun ni ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
Mo sọ tẹ́lẹ̀ sí orísun ìkorò yẹn.
Orísun ìkorò.
Lọ́sọ̀ yìí, lórúkọ Jésù.
Lórúkọ Jésù.
Ó yẹ kó di adùn.
Àmín Jésù.
Mo wà nínú ìwé John, ìwé Johannu orí 5. Tá bá bẹ̀rẹ̀ sí kà, ẹ bá mi bẹ̀rẹ̀ sí kà látorí 2.
Jòhánù orí 5.
Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ń bẹ̀ nítorí àkókò wa. Wọ́n pe ibi odò Bethsaida ni wọ́n ń pe odò yẹn.
Jòhánù orí 5.
Kí ló ṣẹlẹ̀ mẹ́? Ẹ bá mi kà, ẹ bá mi kà látorí 2.
Adágún omi kan sì wà ní Jerúsálẹ́mù.
Ẹgbọ́n, adágún omi kan sì wà ní Jerusalem.
Létí ibodè àgùntàn.
Ibẹ̀ ló ń pè ní odò Bethsaida, àbí kí ló sọ mẹ́?
Tí à ń pè ní odò Bethsaida.
Bẹ́ẹ̀ ni, bó ṣe rí ni.
Ní èdè Hébérù. Tí ó ní ìlọ̀rọ̀ márùn-ún.
Orúkọ odò yẹn ni.
Nínú wọ̀nyí ni ọ̀pọ̀ àwọn abirùn ènìyàn gbé dùbúlẹ̀ sí.
Ẹgbọ́n, níbi etí odò Bethsaida yẹn, àìmọye oríṣiríṣi àwọn abirùn, àwọn oríṣiríṣi àìsàn, oríṣiríṣi ìṣòro, àwọn oríṣiríṣi Gbọ́, àwọn gbígbẹ.
Àwọn afọ́jú, arọ, àti àwọn gbígbẹ. Wọ́n sì dúró de rírú omi.
Wọ́n dúró de, ẹ gbọ́, ríru omi. Ẹ̀ẹ̀kan lọ́dún ni ríru omi. Áńgẹ́lì Olúwa sì máa dígbà wá, ó máa wá ní ẹ̀ẹ̀kan lọ́dún. That means pé ẹni tí ò bá ti ní àǹfààní láti wọbẹ̀ ńgbà tí áńgẹ́lì bá ti lọ, ó tún máa dúró de ọdún tó ń bọ̀ nìyẹn, come next year.
Wọ́n ní nítorí áńgẹ́lì a máa dígbà sọ̀kalẹ̀ sínú adágún náà.
Wọ́n ní áńgẹ́lì á sì máa dígbà sọ̀kalẹ̀ wá sínú adágún omi náà.
A sì máa rú omi.
Ó máa rú omi yẹn.
Lẹ́yìn ìgbà tí a bá ti rú omi náà tán,
Lẹ́yìn ìgbà tí áńgẹ́lì yẹn bá ti rú omi náà tán,
ẹni tí ó bá kọ́ wọ inú rẹ̀,
ẹni àkọ́kọ́ tó bá kọ́kọ́ kó wọnú rẹ̀, á di ẹni ìmúláradá
á di alára dídá nínú arákùnrin tí ó ní.
Nínú arákùnrin tí ó ní. Kí ló ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn?
Ọkùnrin kan sì wà níbẹ̀.
Arákùnrin kan wà ń bẹ̀ lára àwọn tí ara wọn ò pé.
Ẹni tí ó wà ní àìlera rẹ̀ ní ọdún 18.
Lára àwọn tó ní ìṣòro. Ẹ gbọ́ iye ọdún tó ti ní ìṣòro, nítorí pé kò ní okun, kò ní agbára láti sáré wọnú ẹ̀ nígbà tí áńgẹ́lì yẹn bá ti lọ. Ẹ wo iye ọdún 18 ló ti wà ń bẹ̀, ló ti wà nínú ìṣòro.
Ọdún 18 Bí Jésù sì ti rìn ní
Wọ́n ní bí Jésù ṣe ti ń lọ wá ń kọjá lọ.
Bí Jésù sì ti rí ní ìdùbúlẹ̀.
Ó sight ẹ̀, ó ń rí níbi tó dùbúlẹ̀ sí.
Ó sì ti mọ̀ pé ó ti pẹ́ tí ó ti wà níbẹ̀.
Jésù rí, ó mọ̀ pé wo Ẹ gbọ́, tí ayé máa fi jẹ́ ayé, tí ayé máa fi lọ, tí ò bá rí olùrànlọ́wọ́, tí ò bá rí àánú Olúwa gbà, tí Ọlọ́run ò bá lànà fún, ó máa bá bẹ̀ kú ni.
Olúwa
Ẹ gbọ́ eléyìí, kí ni ìlàkọjá tó ń là kọjá tó wá dàbí táyé ti sọ fún yín pé bẹ́ẹ̀ ló ṣe máa bá kú, tó wá dàbí pé kò sí solution? Mo sọ nípa Námánì last week. Bó ṣe lówó tó, bó ṣe lọ́lá tó, bó ṣe gbayì tó, ṣùgbọ́n tó wà nù ayé ẹ̀, owó ò lè mú kúrò.
Ó ní adẹ́tẹ̀ ni.
Owó kò lè mú kúrò.
Owó ò mú kúrò.
Agbára ò lè. Now, ẹ wá wo eléyìí sí.
Ẹ o.
Eléyìí, nǹkan tó wà nù ayé ẹ̀, ó lówó ẹ̀, kò lówó, kò lọ́lá, kò ní olùrànlọ́wọ́ láti ràn án lọ́wọ́.
Kò ní olùrànlọ́wọ́.
Ṣùgbọ́n Jésù Olúwa yọ sí, ó wá sọ fún un. Kí ni Jésù sọ fún bẹ́ẹ̀? Nítorí àkókò wa, àti ọlá.
Ó sì rí i pé ó ti pẹ́ tó ti wà bẹ́ẹ̀.
Jésù rí pé ó ti pẹ́ tó ti wà bẹ́ẹ̀.
Ó sì wí fún un pé, ìwọ fẹ́ kí a mú ọ lára dá bí?
Jésù wí fún un pé, ìjọ fẹ́ ká mú ọ lára dá bí?
Abirùn náà dá a lóhùn wípé, Ọ̀gbẹ́ni, èmi ò ní ẹni tí ìbá gbé mi sínú adágún.
Ó dá a lóhùn wípé, Ó bẹ̀rẹ̀ sí í ṣàròyé gẹ́gẹ́ bí bá a ti wà lọ́sàn yìí báyìí ṣe.
Nígbà tí a bá rú omi náà.
Bí Jésù ṣe ń sọ fún arábìnrin tó ń wò mí yẹn pé, ìjẹ́ o fẹ́ ká mú ẹ lára dá bí? Ìjẹ́ o fẹ́ ọ̀nà àbáyọ bí? Ó wá bẹ̀rẹ̀ sí sọ story.
Ọ̀rọ̀ sọ̀rọ̀ jọ.
Pásítọ̀ yìí, ó,
Bí èmi bá ti ń bọ̀ wá, ní ẹlòmíràn á sọ̀kalẹ̀ sí rẹ̀ níwájú mi.
kò tiẹ̀ lè yé eyín. Èmi ò lókun, mi ò lókun, mi ò lágbára. Àìmọye àwọn èèyàn tó lókun, àìmọye àwọn èèyàn tó fẹ́ ìwòsàn, àìmọye àwọn èèyàn tó fẹ́ ìrànwọ́.
Jésù sì wí fún un pé, dìde,
Jésù pàṣẹ fún, sọ fún pé, ìwọ arákùnrin yìí, mo ní o dìde sẹ́.
gbé àkéte rẹ, Kí o sì máa rìn.
Gbé àkéte rẹ. Ègè bá sàkábálí kàtá
Lọ́gán a sì mú ọkùnrin náà lára dá.
Àṣẹ jáde.
Ó sì gbé àkéte rẹ̀.
Ìgègèrú tabali àkàbárí kàtà.
Ó sì rìn.
Àṣẹ jáde.
Ó sì jẹ́ ọjọ́ ìsinmi.
Ìwọ ọmọbìnrin tó ń wò mí yẹn. Ìwọ arákùnrin tó ń wò mí yẹn.
Olúwa o.
Mi ò fẹ́ mọ ọjọ́ tí ayé ti dá ẹ gúnlẹ̀. Mi ò fẹ́ mọ ohun tó dá ẹ gúnlẹ̀. Mi ò fẹ́ mọ agbára tó dá ẹ dúró. Mi ò fẹ́ mọ ohun tó dá ẹ dúró. Mi ò fẹ́ mọ ìgbà tó ti wà níbẹ̀. Ṣùgbọ́n àṣẹ Olúwa lélẹ́yìí o. Bí Jésù ṣe sọ fún ọmọkùnrin yẹn wípé, ìjọ fẹ́ ká mú ẹ lára dá bí? Òun ni mò ń bí ẹ lọ́sọ̀ yìí o. Ìjẹ́ ìwọ náà fẹ́ kí Olúwa kó dá sí ọ̀rọ̀ rẹ bí? Ìjọ fẹ́ kí Olúwa kó lànà fún ẹ bí?
Mo fẹ́ o.
Àlíkàbà hánà
Lébó kàyídà sáńdà yàrá.
Tó bá rí bẹ́ẹ̀, àṣẹ Olúwa jáde lọ́sọ̀ yìí. Níbo ni ayé dì ẹ́ mọ́?
Lórúkọ Jésù. Olúwa o.
Níbo ni ayé dá ẹ dúró sí fún?
Olúwa o.
Ọ̀rọ̀ wo ni wọ́n fi dá ẹ dúró?
Bàbá
Ọ̀rọ̀ wo ni wọ́n fi dá ìrìn àjò ayé rẹ?
Lékè yídà bàyídà kàsáńdà yàdàbà.
Èmi bẹ̀ Jésù, mo pàṣẹ látọrí ìtẹ́ wá. Gbọ́ ọ̀rọ̀ Olúwa o. Níbi tó dá ẹ dúró sí, níbi tó dá ẹ gúnlẹ̀ sí, ìwọ arábìnrin yẹn, ìwọ màmá yẹn, ìwọ bàbá yẹn, ìwọ arákùnrin yẹn, lórúkọ Jésù ti Násárẹ́tì.
Lórúkọ Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Màdáyídà bàbá sátà dàdàdà.
Ó yá dìde.
Àmín Jésù.
Mo ní kó o dìde.
Àmín Jésù.
Ó yá dìde.
Àmín Jésù.
Ó yá dìde.
Àmín.
Ó yá dìde.
Àmín Jésù.
Ọwọ́ agbára Ọlọ́run tó lànà nínú aginjù.
Ọwọ́ agbára Ọlọ́run tó lànà nínú òkun pupa.
Bẹ́ẹ̀ ni sà.
Ọlọ́run sì sọ fún Mósè wípé nígbà tí ogun Íjíbítì tó ń lé àwọn ọmọ Ísírẹ́lì bọ̀, Ọlọ́run sì sọ pé ọ̀pá ọwọ́ ẹ̀yẹn ó yá nà ó nà, ọ̀nà sì là.
Ọ̀nà là.
Àṣẹ jáde bó o ti ń lọ lọ́sẹ̀ yìí.
Ọ̀rọ̀ tẹ̀lé.
Ọ̀nà Olúwa kó là fún ẹ.
Àmín Jésù.
Ọ̀nà ire kó là fún ẹ.
Àmín Jésù.
Ọ̀nà ìrànwọ́ kó là fún ẹ.
Àmín Jésù.
Ọ̀nà ìwòsàn kó là fún ẹ.
Àmín Jésù.
Ọ̀nà ìgbéga kó là fún ẹ.
Àmín Jésù.
Ọ̀nà àṣeyọrí kó là fún ẹ.
Àmín Jésù.
Gbogbo ẹ̀yin tẹ́ rí àmì yìí ṣe lọ́sẹ̀ yìí, ọ̀nà àlùyọ kó là fún yín.
Àmín Jésù.
Torí àkókò wa. Àti ọlá.
Ah, ọ̀nà là o, ọ̀nà là, ọ̀nà ire là fún mi o, ọ̀nà là, ọ̀nà ire là fún mi o, ọ̀nà là. Bí bàbá wa ti sọ bẹ́ẹ̀ ni àṣẹ ọ̀run ti gùn ún. Wọ́n ní ọ̀nà ayọ̀ kó là fún wa, ọ̀nà ìbùkún kó là fún wa, ọ̀nà oríire kó là fún wa. Bí mo ti máa ń sọ fún wa pé ká má jẹ́ alánìkànjọpọ́n lórí ètò yìí, ẹ jẹ́ ká máa tẹ àwọn àtẹ̀jíṣẹ́ ṣọwọ́, ẹ jẹ́ ká máa fi ránṣẹ́ pàápàá sáwọn olólùfẹ́ wa wípé ní gbogbo ọjọ́ ìsinmi láago 4:30 ní Kaftan Television Yorùbá channel 132. Ah, ẹ kú iṣẹ́ ìránṣẹ́ bàbá wa.
Olúwa ló ṣe.
Olúwa máa sọ agbára yín di ọ̀tun láṣẹ Ọlọ́run ọba. Ẹ̀yin gan ẹ̀ ní jẹ́ signboard tó ń júwe ọ̀nà. Bàbá wa, ẹ ń sọ pé ẹ fẹ́ pè wá sí ibi ìsọjí.
Ìpàdé.
Ìpàdé.
Ìpàdé àdúrà wákàtí 6 pẹ̀lú Ọlọ́run. 6 hours with God.
6 hours with God.
Ṣé mọ̀ pé à ń sọ yí pé Olúwa ló lè lànà?
Bẹ́ẹ̀ ni.
Mo wá ń fi eléyìí pe àwọn èèyàn sí ìpàdé 6 hours with God.
Wákàtí 6 pẹ̀lú Ọlọ́run.
Wákàtí 6 Ẹ wo àṣírí wákàtí 6 yẹn ni wípé ọjọ́ 6 ni Ọlọ́run fi dá ayé, ló fi dóhun gbogbo tó So within that wákàtí 6 yẹn, gbogbo nǹkan tó dá àwọn ènìyàn dúró tí ò jẹ́ kí ọ̀nà là.
Níbo ló máa ti ṣẹlẹ̀? Tó fi dá ohun gbogbo. Dúró.
A fẹ́ gbàdúrà Ọlọ́run ọ̀nà, Ọlọ́run tó ń lànà ó fẹ́ la ọ̀nà.
Bẹ́ẹ̀ ni.
Ó máa ṣẹlẹ̀ ní the Evangel Faith Mission. Gbogbo àwọn tó bá mọ toll gate, ẹ bá ń bọ̀ láti Òṣòdì, ẹ ń bọ̀ láti Abẹ́òkúta, toll gate, toll gate ní Ṣàngó, tó bá ti débẹ̀, kó gbé báyìí kó lóun lọ sí ILO, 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 number 26 Nureni Aka Street, ILO.
Toll gate.
Tó bá tiẹ̀ ti débẹ̀, tó bá ti gbọ́kadà, tó bá ti ń lọ pé ẹ̀ ń lọ sí ILO, Nureni Aka Street, the Evangel Faith Mission, gbogbo àwọn ọlọ́kadà yẹn ló mọ̀ bẹ̀.
Náà mọ ṣọ́ọ̀ṣì yẹn.
Bẹ́ẹ̀ ni ọmọ on the 31st, last Sunday, last Sunday.
31st, láago mélòó?
A máa ti bẹ̀rẹ̀ àdúrà yẹn ti máa bẹ̀rẹ̀ láti 8 o'clock láàárọ̀.
Aha, láti aago 8.
Láti 8 to 2 ni.
Hey!
Láti wo gbogbo àwọn èèyàn àwọn tó ń bọ̀ láti Ìbàdàn, láti Àkúrẹ́,
Wákàtí 6 pẹ̀lú Olúwa. Láti Abẹ́òkúta.
Just come, 6 hours with God. Ah, ìyanu máa ṣẹlẹ̀.
Ìyanu á ṣẹlẹ̀.
Ọlọ́run olùlànà ó máa bá wa pàdé.
Hey!
So, mò ń pe gbogbo àwọn ènìyàn, kí ni nǹkan tó dẹ́ ẹ dúró lọ́jọ́ tó ti pẹ́? Ìṣòro wo ló ti ń bá fà á? Àìmọye àwọn ẹbí ni Sátánì ti dàrú, ti scatter everything, ti scatter scatter.
Wákàtí 6 pẹ̀lú Olúwa.
Jésù, bẹ́ẹ̀ ni, 6 hours with
Gbogbo yín náà pàápàá tẹ́ ẹ bá tún fẹ́ rí bàbá wa lójúkorojú lọ́jọ́ yẹn, ẹ ṣáà máa bọ̀.
Bẹ́ẹ̀ ni, àyè wà. Ọ̀fẹ́ ni o, ọ̀fẹ́ ní ìgbàlá o. Má sọ fún wọn gbowó lọ́wọ́ yín o.
Wọ́n máa wà ń bẹ̀ láti dá wa lóhùn. Ó ti dá ẹ bàbá wa, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín ló kù.
God bless 08033607104. O fẹ́ béèrè ọ̀nà, o fẹ́ bẹ̀ bó o ṣe fẹ́ wá on the 31st yẹn, bóyá o ti ń bọ̀ láti wá dé, ó dàbí pọ́nà dàrú, pè mí 080 33 60 71 04.
080 33 60 71 04.
Ẹ gbọ́ eléyìí o, àṣẹ ọ̀rọ̀ leléyìí o. Ọ̀rọ̀ òdì wo ni ayé sọ sí ayé rẹ tó wá ń jẹyọ nínú ayé rẹ?
Hey, Olúwa o.
Mo bẹ̀ Jésù Olùgbàlà.
Gbogbo ọ̀rọ̀ òdì.
Lónìí, Olúwa kó yí padà.
Ah, mi Jésù.
Ọwọ́ agbára tó so omi Mara di adùn.
Nínú ayé mi. Linda Kayidaba,
Ohun tí ò jẹ́ tí ò fi ògo Ọlọ́run hàn nínú ayé rẹ. Ohun tó mú aburú wá, tó mú ìṣẹ́ wá, tó mú ohun tí ò fún èsì wá rere wá nínú ayé rẹ. Lónìí, Olúwa kó yí padà.
Ah, mi Jésù.
Ohun tó ń rọ ẹ lọ́wọ́, Olúwa kó gé e dànù.
Àmín.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí.
Àmín.
Ọ̀sẹ̀ yìí, ọ̀nà eré máa là fún ẹ.
Àmín Jésù.
Aláàánú máa dìde fún ẹ.
Àmín.
Ògo ẹ máa fọhùn.
Àmín.
Mo sọ sí ayé àwọn èèyàn tó rí àmì ṣe lọ́sẹ̀ yìí, ó yá, ẹ lọ jẹ́rìí.
Àmín.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí.
Àmín.
Kò yí padà o.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ó dàbọ̀, tún dìgbà kan náà ká tún fi ra àtayọ̀ pàdé lọ́sẹ̀ tó ń bọ̀. Ọlá Ọ̀nàbàjọ́ ni mò ń jẹ́. Ire o. Ọ̀rẹ́ wa gbà tú sílẹ̀ lọ́wọ́ ogun ayé.
Àti ọ̀rọ̀ àṣẹ. Abá ogun ayé ẹ̀ wíjọ. Evangelist Israel Olúwaṣeun Akínwándé lọ́lọ́run ń lò lórí wákàtí ọ̀rọ̀ àṣẹ ní Kaftan Television Yorùbá Channel 132, gbogbo ọjọ́ ìsinmi bẹ̀rẹ̀ látagogo 4:30 ọ̀rọ̀ ajáde.